Nítorí Fúnkẹ́ Akíndélé, Fathia Balogun ń bínú gidigidi o. Ọlọ́run ló má yọ̀jọba Làǹdẹ̀, díẹ̀ ló kù káwọn ọlọ́pàá fọ́ ọ lójú. Èyí lohun tí wọ́n lọ ṣe. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àfi kí gbogbo àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ ọmọkùnrin tó máa ń ṣàwọn eré kéékèèké lórí ayélujára ní Ganiu Kẹ́hìndé Mọ̀rúfù, tí gbogbo èèyàn máa ń pè níjọba Làǹdẹ̀, máa bá a dúpẹ́ gidigidi gan ni o. Bí ò bá jẹ́ yíyọ Ọlọ́run, ohun tá à ń wí kọ́ là bá máa wí báyìí ń pọ ọmọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú tí wọ́n tún máa ń pè ní ọkọ àǹtí Rámọ́tà yìí o. Bí ikú àìròtẹ́lẹ̀ ò bá pọ̀ ọ̀tọ̀ ọmọkùnrin yìí, á jẹ́ pé níṣe ni ìbá di afọ́jú ọ̀sán gangan. Díẹ̀ ló kù káwọn ọlọ́pàá fọ́ ọ lójú, nítorí ńṣe ni wọ́n fi ẹ̀ṣẹ́ ba gbogbo ojú rẹ̀ jẹ́, tí gbogbo rẹ̀ sì ń ṣẹ̀jẹ̀ wọ̀rù. Ojú náà sì tí ì padà sípò di bá a ṣe ń sọ yìí. Eré làwọn èèyàn kọ́kọ́ pe ọ̀rọ̀ náà ńgbà tí ọmọkùnrin náà gbé fídíò kan jáde níbi tẹ́jẹ̀ ti bo gbogbo aṣọ rẹ̀, tí ojú àtẹnu rẹ̀ sì ń ṣẹ̀jẹ̀ wọ̀rù. Níṣe ló ń sunkún tó ń pariwo, táwọn tó wà nítòsí rẹ̀ sì ń da omi lé e lórí. Ọ̀pọ̀ àwọn tó kọ́kọ́ rí fídíò náà rò pé eré ló ń yà, àfi ńgbà tí ọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ dé láti orílẹ̀-èdè UK yìí jáde síta tó wáá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀, tó sọ pé kì í ṣe pé òun ń ṣe fídíò tàbí pé òun ń díbọ́n nípa bí òun ṣe ń pariwo tẹ́jẹ̀ sì kún gbogbo ojú àtẹnu òun. Ó láwọn ọlọ́pàá ni wọ́n fẹ́ẹ́ pa òun. Ìjọba Làǹdẹ̀ ní òun ò dáwọn tí wọ́n rò pé òun ń ṣe kọ́ńtẹ́ǹtì lẹ́bi, nítorí wọ́n rò pé ṣé òun lòun ń ṣe ni. Ṣùgbọ́n òṣèré náà ní díẹ̀ báyìí ló kù kí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó fóun pẹ̀lú ìyà ńlá táwọn ọlọ́pàá náà fi jẹ òun. Ọmọkùnrin yìí ní nǹkan bíi aago 12 kù bíi 20 ìṣẹ́jú lòun àtọ̀rẹ́ òun kan jáde. Nígbà táwọn sì délé epo Total kan làwọn yà láti repo, tọ́rẹ́ òun sì bọ́ sílẹ̀ lọ repo náà. Ó nínú mọ́tò yìí lòun wà táwọn fi rí ọkọ̀ kórópè kan tó páàkì síwájú àwọn. Òṣèré yìí ní báwọn èèyàn náà ṣe sọ̀kalẹ̀ nínú mọ́tò pẹ̀lú ìbọn ní ẹ̀rù bà òun, tóun sì ń sọ lọ́kàn òun pé wàhálà ti dé o. Ó lóun kọ́kọ́ rò pé ajínigbé ni wọ́n. Ohun tó sì mú kẹ́rù bòun ni pé òun ṣẹ̀ṣẹ̀ dé láti UK ni, ọ̀rẹ́ òun táwọn jọ wà nínú mọ́tò náà ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ni. Ó lóhun tó ń bòun lẹ́rù nìyẹn, pé kó má jẹ́ páwọn èèyàn náà rò pé òun kówó ńlá kan wá láti ìlú òyìnbó tí wọ́n sì wáá ṣe bẹ́ẹ̀ dá òun lọ́nà. Ó nígbà tí wọ́n sún mọ́ àwọn, òun rí i pé ọlọ́pàá ni wọ́n. Wọ́n wo gbogbo ara òun, wọn ò rí nǹkan kan. Lẹ́yìn èyí ni wọ́n ní kí ọ̀rẹ́ òun lọ ṣí búùtù, tí wọn ò sì rohunkóhun tó lòdì sófin inú búùtù àwọn. Lẹ́yìn èyí ni wọ́n padà dé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí tú ara ọ̀rẹ́ òun yìí. Èyí ló mú kíyẹn béèrè pé kí ló ṣẹlẹ̀. Ó ní kí ló dé tẹ́ ẹ fẹ́ máa wo gbogbo ara mi láì jẹ́ pé mo fún yín láṣẹ? Ìjọba Làǹdẹ̀ ní níṣẹ́ lọ́lọ́pàá tó jẹ́ adarí wọn pariwo lẹ́ẹ̀kan náà pé mo ní kẹ́ ẹ yé gbogbo ara rẹ̀ wò. Ó ní níbi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Níṣẹ́ ni wọ́n kó gbogbo ohun tó wà lápò rẹ̀ jáde. Nígbà tí mo sì béèrè àgọ́ ọlọ́pàá tí wọ́n ti wá, wọn ò dá mi lóhùn. Mo tún ní kí wọ́n máa gbé wa lọ sí tẹ̀sán wọn, wọn ò gbé wa lọ. Èyí ló mú kí n mú fóònù mi, mo sì bẹ̀rẹ̀ sí í ká ohun tí ó ń ṣẹlẹ̀ sílẹ̀, kó má di pọ́tọ̀ lóhun tí wọ́n máa rí lápò rẹ̀, ọ̀tọ̀ lóhun tí wọ́n máa sọ pé àwọn rí. Bí mo ṣe ń rìkọ́ọ̀dù wọn ni èyí tó darí wọn ní, ṣé òun rìkọ́ọ̀dù wa ni? Àbí bó ṣe súnmọ́ mi nìyẹn tó fún mi ní ẹ̀ṣẹ́ lẹ́nu tí gbogbo ètè mi sì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ gba fóònù lọ́wọ́ mi. Bí wọ́n ṣe ń jìjàdù láti gba fóònù ni mò ń gbìyànjú láti rìkọ́ọ̀dù gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ìjọba Làǹdẹ̀ ní wọ́n padà gba fóònù òun, wọ́n gbowó tó lé ní $1,000, fóònù àtàwọn nǹkan míì lọ́wọ́ ọ̀rẹ́ òun yìí. Ó lóhun tó jẹ́ kàyééfì fóun ni pé kò sórúkọ kankan lára aṣọ ọlọ́pàá tí wọ́n wọ̀ téèyàn fi lè dá wọn mọ̀. Ó ní bí wọ́n ṣe kó sí ọkọ̀ kórópè tó ń gbé wọn lọ làwọn náà ń lé wọn lọ. Ṣùgbọ́n àfi bíi pé ọmọkùnrin yìí fi pọ̀ lù kì í ni. Nígbà tí wọ́n dé oríta Abraham Adesanya tí wọ́n tún rí àwọn ọlọ́pàá bíi mẹ́fà míì táwọn náà ń dá ọkọ̀ dúró, tí wọ́n ń wo àwọn èrò tó wà nínú rẹ̀. Làǹdẹ̀ ní àwọn ọlọ́pàá yìí lòun lọ́ọ́ bá nígbà tóun rí i pé àwọn tàkọ́kọ́ tó gba ẹrù àwọn dúró lọ́dọ̀ wọn, tóun sì sọ fún wọn pé kí wọ́n bóun wo àwọn ọlọ́pàá yìí o. Wọ́n dá wọn dúró, wọ́n gbẹrù àwọn. Ó ní í ṣe lọ́lọ́pàá yìí sọ pé òun ń ṣièrè, ṣé kóun máa bọ́gọ̀ òun rojọ́ ni? Àfi báwọn ọlọ́pàá tó gbẹrù lọ́wọ́ àwọn ṣe bẹ̀rẹ̀ sí í lu òun. Bẹ́ẹ̀ ni wọ́n lu òṣèré yìí tí gbogbo ojú rẹ̀ fi bẹ́jẹ̀, tẹnu rẹ̀ sì wú tó ń ṣẹ̀jẹ̀ wọ̀rù. Làǹdẹ̀ ní lẹ́yìn èyí làwọn lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àgọ́ ọlọ́pàá Àjà létí. Ó ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà làwọn tó mọ̀ pé tẹ̀sán Ẹlẹ́mọ̀rọ̀ ni wọ́n ti wá. Ó ní ọ̀gá ọlọ́pàá táwọn bá ní Ẹlẹ́mọ̀rọ̀ yìí, CSP Gbọ́láhàn, ló gbé àwọn lọ sílé ìwòsàn táwọn ti tọ́jú ara wọn, tó sì san gbogbo owó tí wọ́n gbà ń bẹ́ẹ̀. Òṣèré yìí ní Ọlọ́run ló yọ òun o, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ọlọ́pàá náà bá pa òun dànù ni.
Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá àtọ̀gá ọlọ́pàá tó wà ní Area G fún bí wọ́n ṣe yanjú ọ̀rọ̀ náà, tí wọ́n sì mú àwọn ọlọ́pàá létílápá ọ̀hún dà sátìmọ́lé. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ọmọkùnrin tí òṣèré ẹgbẹ́ ẹ̀ múná lára ìyàwó ẹ̀ lọ́jọ́sí ló sì ń bá a dúpẹ́, tí wọ́n sì ń kí i kú oríire pé kò lẹ́ẹ̀mí rẹ̀ lọ. Ṣùgbọ́n o, nínú gbogbo àlàyé tíjọba Làǹdẹ̀ ṣe kalẹ̀, èyí tó dùn mọ́ àwọn olólùfẹ́ rẹ̀ kan nínú ni pé ọmọkùnrin náà ti ń sòyìnbó dáadáa, bó tilẹ̀ jẹ́ pé kò tí ì dán mọ́rán tán pátápátá. Ẹni lùyà ìyàwó ṣe díẹ̀ nílé àná níjọba Làǹdẹ̀ fọ̀rọ̀ náà ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìmúra rẹ̀ pàápàá ti yàtọ̀ dáadáa níṣẹ́ tó tìlú òyìnbó dé yìí. Wọ́n ní àwọn àyípadà rere táwọn fẹ́ máa rí lára rẹ̀ nìyẹn. Nítorí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé, Fathia Balogun ń bínú gidigidi. Bó tilẹ̀ jẹ́ pé ayẹyẹ ọjọ́òbí rẹ̀ ló ń ṣe lọ́wọ́, tí ayọ̀ àti ìdùnnú ọjọ́òbí náà sì wà lára arẹwà òṣèré ilé wa ní Fathia Balogun. Àsìkò tó ń ṣàjọyọ̀ yìí làwọn àṣebàjẹ́ kan fẹ́ẹ́ dá inú bí àgbà òṣèré tó rẹwà dáadáa náà. Tá ò bá sì ní í purọ́, ọ̀rọ̀ náà dùn Fathia gidi gan-an ni. Ẹni bá sì rojú ẹ̀ ńgbà tó ń ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé tí wọ́n fẹ́ẹ́ fi rẹ́ ẹ lára tọ̀hún yóò mọ̀ pé inú rẹ̀ kò dùn sí ohun tí akọ̀ròyìn orí ayélujára kan ṣe fún un. Ṣe Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kejì lòṣèré náà ṣe ayẹyẹ ọdún 67 tó délé ayé, táwọn ọ̀rẹ́, ojúlùmọ̀ àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ sì ń kí i kú oríire tí wọ́n ń bá a dáwọ̀ọ́ ìdùnnú. Lásìkò náà ni Fathia tún gbé fídíò kan jáde, èyí tó fi polówó fíìmù rẹ̀ tó ń bọ̀ lọ́nà tó pè ní Ẹfúnróyè, tí yóò gbé jáde lọ́jọ́ 1 oṣù karùn-ún ọdún yìí. Ó sì sọ pé Ẹfúnróyè ń bọ̀ ní sinimá. Ìpolówó yìí ní Fúnkẹ́ Akíndélé rí tó fi kí Fathia Balogun, tó sì kọ ọ́ pé ẹ kú oríire mà, ó yá, ẹ gbé wa débẹ̀. Bẹ́ẹ̀ ni Fathia náà dáhùn pé ó ṣeun o, ìyá àbèjì, tó sì fi àmì ìfẹ́ síwájú ọ̀rọ̀ tó kọ náà. Ṣùgbọ́n ṣe lákọ̀ròyìn orí ayélujára kan tó fẹ́ẹ́ fi ọ̀rọ̀ náà dá wàhálà sílẹ̀ pẹ̀lú bó ṣe sọ pé pẹ̀lú bí Fúnkẹ́ ṣe kí Fathia yìí, ìjà tó wà láàrin àwọn méjèèjì ti parí nìyẹn. Ohun tó sọ yìí ló bí Fathia nínú gidigidi tí obìnrin náà fi bọ́ síta tó sì ń tú bí ìṣègbè pé àwọn oníròyìn orí ayélujára yìí ni wọ́n máa ń wọ́ ohun tí ò sọnù kiri, àwọn ni wọ́n máa ń díjà sílẹ̀ láàrin àwọn òṣèré, tí wọ́n sì máa ń sọ ohun tí ò wáyé láti dá ìjà sílẹ̀ láàrin wọn kí wọ́n lè báa fi tajà tiwọn tàbí kí wọ́n fi rí èrò lórí ìkànnì wọn. Pẹ̀lú ìbínú ní Fathia tó ní òun yìí sábà jáde láti fún ẹnikẹ́ni lésì ohun yòówù tó bá rí kó wí fi jáde, tó sì ṣàlàyé báyìí pé bí ò bá síjà láàrin àwọn òṣèré tálàáfíà ń jọba láàrin wọn, àwọn adárúgúdù sílẹ̀ yìí yóò kó wọ àárín wọn, wọn ó sì máa wọ́nà láti dá ìjà sílẹ̀ láàrin wọn. Fúnkẹ́ Akíndélé kí mi, ó fi àtẹ̀jíṣẹ́ ìfẹ́ ránṣẹ́ sí mi láti kí mi kú oríire ọjọ́òbí, mo sì fèsì padà pé ó ṣeun o, ìyá àbèjì. Bẹ́ẹ̀ ni mo fi àmì ìfẹ́ síwájú ohun tí mo kọ. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ìyá àbèjì ni mo máa ń pè é. Èyí lọ̀kan nínú àwọn akọ̀ròyìn orí ayélujára rí tó bẹ̀rẹ̀ sí í lò láti sọ ìsọkúsọ. Mi ò mọ ohun tó fẹ́ gbà nínú ohun tó ń ṣe yìí, irú wàhálà tó tún fẹ́ẹ́ dá sílẹ̀ láàrin wa nítorí pé o fẹ́ kí ìkànnì rẹ rí èrò. Kí ló dé? Ẹ sì fi wá lọ́rùn sílẹ̀. Mo bẹ̀ yín o, ẹ fi wá lọ́rùn sílẹ̀. Ṣọ́ràn ní kẹ́ ẹ máa dá wàhálà sílẹ̀ láàrin wa ni. Kò ní sí wàhálà tàbí asọ̀ láàrin wa, ṣùgbọ́n ẹ̀yin oníròyìn náà lẹ máa bẹ̀rẹ̀ sí dá wàhálà sílẹ̀ láàrin wa. Kí ló wáá dé? Ẹ fẹ́ràn láti máa dá wàhálà sílẹ̀ láàrin àwọn òṣèré tí wọn ò níjà ara wọn tì tẹ́lẹ̀. Ṣé wọ́n ní kẹ́ ẹ máa ṣọ́ wa kiri ni? Kí ni wàhálà tiyín lórí pé ẹnìkan kí ẹnìkejì? Ẹ dẹ̀ fi wá lọ́rùn sílẹ̀. Àbí kí lára ìgbà yín gan-an? Báyìí ní Fathia fi ìbínú sọ̀rọ̀, tó sì laago òkìlọ̀ fún akọ̀ròyìn náà pé kó jẹ́ àkọ́kọ́ àtìgbẹ̀yìn fún un tí ó sọ ohun tí ó mọ̀ nípa òun àti òṣèré míì. Ṣé ohun tí akọ̀ròyìn yìí kò mọ̀ ni pé kò síjà kankan mọ́ láàrin Fúnkẹ́ Akíndélé àti Fathia Balogun, nítorí òṣèré náà wà nínú àwọn tó polówó fíìmù Fúnkẹ́ Akíndélé tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde, èyí tó pè ní Behind the Scenes. Ṣùgbọ́n kó tóó dásìkò yìí lóòótọ́, èdè àìyedè kan wáyé láàrin àwọn méjèèjì lásìkò tí Fathia sìnkú bàbá rẹ̀ tí Fúnkẹ́ ò yọjú, èyí tí wọ́n ní kò dùn mọ́ òṣèré náà nínú, táwọn méjèèjì ò sì tẹ̀léra wọn mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn lórí ayélujára. Bákan náà ni Fathia kò bá Fúnkẹ́ polówó fíìmù rẹ̀ tó jáde lásìkò náà, táwọn méjèèjì sì fi style tàwọn síra wọn. Ṣùgbọ́n ìjà náà ti parí, àwọn méjèèjì ti ń ṣe dáadáa síra wọn, wọ́n ti tún tẹ̀léra wọn padà lórí ìkànnì wọn lórí ayélujára. Èyí ló mú kí ohun tí oníròyìn náà sọ pé òun àti Fúnkẹ́ ti parí ìjà ní Fúnkẹ́ ṣe kí i, bó tilẹ̀ jẹ́ pé kò síjà kankan láàrin wọn dùn Fathia. Ọjọ́ 5 oṣù yìí lòṣèré náà ṣayẹyẹ ọjọ́òbí rẹ̀. Ó káwọn ọ̀rẹ́ àtàwọn ẹbí pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re jọ. Ọ̀pọ̀ àwọn onítìátà ló sì lubẹ̀ pa, Tí wọ́n ń bá a dáwọ̀ọ́ ìdùnnú lórí ọjọ́òbí tó ṣe. Ká má gbàgbé pé ọjọ́ kan náà lọ́jọ́òbí òun àti bàbá àwọn ọmọ rẹ̀ Saheed Balogun jọ bọ́ sí. Bó sì tilẹ̀ jẹ́ pórílẹ̀-èdè France ní Saheed Balogun rìnrìn àjò lọ́n tiẹ̀ láti lọ́ọ́ ṣọlùdé fún ti ọjọ́òbí rẹ̀ yìí, síbẹ̀ àwọn olólùfẹ́ méjèèjì yìí kíra wọn lásìkò ayẹyẹ ọjọ́òbí wọn. Yàtọ̀ sí èyí, Saheed Balogun kó ipa pàtàkì nínú fíìmù Fathia tó pè ní Ẹfúnróyè, èyí tí ó jáde ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún yìí.